Oníṣẹ́ ńlá tún ti dé o. Second half of the year, sáré láti wá bá Ọlọ́run pàdé o. Èyí ló mú kí Prophet Àkàndé Adéọlá, Bàbá Testimony, gbé 3 hours prayer prophetic encounter lẹ̀ o, láti wá bá Ọlọ́run pàdé, kí gbogbo ìṣòro ayé mi àtìrẹ kó sì di ìtẹ̀mọ́lẹ̀ o. Ará, ọ̀rẹ́, mọ́sálá ìwà máa bọ̀ wá bá Ọlọ́run pàdé o. Text of the day: ọba àwọn ọba ò sùn nítorí ọ̀rọ̀ èmi àtìrẹ. Wá bá Ọlọ́run pàdé, ó sì rí ìyanu àràmàǹdà. A ó rí Bíbélì kíkà wa nínú Esther orí 6 ẹsẹ̀ 1. Wá bá Ọlọ́run pàdé, ó sì rí ìyanu àràmàǹdà. Aago 8 àárọ̀, àràgbá yamuyamu àdúrà ó sì ti bẹ̀rẹ̀ o. Nígbà tá a parí ní aago 11 òwúrọ̀. Wá bá Ọlọ́run láti wá bá Ọlọ́run pàdé o. Mọ́sálá ìwá láti wá bá Ọlọ́run pàdé o. Venue of the day: Sweet Ascension Hall, opposite roundabout Òkè Ìléwọ́, Abẹ́òkúta. Ibẹ̀ láti ti máa pàdé láti wá bá Ọlọ́run pàdé o. Ohun gbogbo tó rò kó ga bí òkè nínú ayé mi àtìrẹ yóò sì di ìtẹ̀mọ́lẹ̀ lọ́jọ́ náà o. Dákẹ́, máa bọ̀ wá bá Ọlọ́run pàdé o. Èmi àtìrẹ lẹ̀rí kan o. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ẹ̀bẹ̀ àdúrà, máa gbé bá mi Prophet Àkàndé Adéọlá sórí 08053770000. Ẹ sì tún lè text wọn lórí WhatsApp o, 07068634989. You are the next